Hello, ẹ̀yin fans mi ní Nàìjíríà. Ṣé ẹ tún gbọ́ tuntun? Ó yà mí lẹ́nu. Mo rí camera kan tó show. Wọ́n ní kí ló ń jẹ́ airport. Wọ́n kọ́ tiẹ̀ sọ pé àwọn kan lọ sí, wọ́n fẹ́ lọ sí Mecca. Gbogbo àwọn tó fẹ́ book fún Mecca ní year yìí, 2025, ní next year, fún 2025 Mecca. Wọ́n ní, ṣé ẹ mọ̀ pé ìjọba máa ń help wọn? Bí ìjọba ṣe máa ń help wọn lé every year nìyẹn. Even ní last year, ó léye tí ìjọba gbé lẹ̀ táwọn èèyàn ń pariwo pé, "Ah, kò tiẹ̀ tó ìlàta, ìlàta eléyìí." Ìjọba ń pariwo pé, àbá ní Nàìjíríà, ìjọba ṣe fẹ́ gbé adúrú billions of naira fún àwọn tó ń lọ sí Mecca. Wọ́n náà fẹ́ fi help wọ́n ní bó ṣe ń ṣe. A pariwo pariwo, a sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Nígbà tó wá yá, a ṣẹnu bó ṣe wà. Wọn ò tí ì bá wa dá sí. At the end of the day, kò sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ yọ. Ló bá tún di year yìí, tán lérò pé bóyá, irú ẹ̀ tún máa ṣẹlẹ̀ ní Nàìjíríà ní year yìí fún wọn. Ẹ mọ iye tán sọ pé wọ́n fẹ́ fi, nígbà tán ti quantify gbogbo expenses tán fẹ́ ṣe fún àwọn tó fẹ́ lọ sí Mecca ní 2025. Wọ́n ní 950 billions. 950 billions. Like ìyẹn ò tiẹ̀, ó ti wá kúrò ní nine, ní million. Billions là ń sọ yìí. Wọ́n ní 950 billions. Ṣé ìyẹn bójú mu? A dẹ̀ ń pariwo ebi ń pa wá o, nǹkan kan wọ́n o, ìnira wà ní Nàìjíríà. Ibẹ̀ ni ìjọba. Mo mọ̀ pé àwọn jẹgúdújẹrá míì nínú wọn náà. Kì í ṣe pé Mecca nìkan náà máa fún wọn. Wọ́n kàn máa sọ pé in the name of ìjọba ń help àwọn tó ń lọ sí Mecca. Torí wọ́n ní bó ṣe máa ń kówó jẹ every year. But eléyìí, àṣírí wọn tú. Ó bọ́ lọ́wọ́ wọn. Ìjọba gan pàápàá, ojú gbà wọ́n tì. Àwọn náà sọ wípé, ṣé àwọn tí ẹ lè lágbára eléyìí. Òun náà ṣe ní gbogbo àwọn èèyàn ṣe pariwo síta. Ṣé gbọ́ yẹn àbí ẹ gbọ́ 950 billions, 950 billions. Wọ́n sọ wípé wọ́n fẹ́ fi rán àwọn tó ń lọ sí Mecca. Ẹ rí pé àṣírí wọn ti tú. Kò ní ṣe é ṣe fún wọn. Wọ́n ní bá ṣe ń yán sólà ń yọ́gbọ́. Ǹjẹ́ kò wá tán di wọn báyìí? Ǹjẹ́ àṣírí wọn ò ti tú? Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ ṣánlẹ̀, ọkọ yọ̀ké, yọ̀kọlú yọ̀kọlú kò wá tán bí. Ọlọ́run ti mú wọn. Bọ́lọ́run wá ṣe máa máa mú wọn. Bó rí àwọn mẹ̀kúnnù tó máa fi gbogbo àṣírí àwọn oníṣẹ́ ibi ló máa fi wọ́n hàn níjọba wa Nàìjíríà. Kí ni category yẹn gbọ́? Nígbà tí a fi àdúrú yẹn 950 billions tá ti kó lẹ̀, ibẹ̀ làwọn nǹkan tó máa kó. Ó lè má jẹ́, wọ́n lè má jẹ́ ìdajì owó yẹn gan ló máa fi help àwọn tó ń lọ sí Mecca o. Ẹ mọ̀ wípé àwọn olè, àwọn wọ̀bìà, wọ̀bílíkù wọ̀bìà, àwọn alọ́kólóhunkígbe tó wà nínú Nàìjíríà, tó wà níjọba wa Nàìjíríà. Kì í ṣe àwọn armed robber nìkan. Wọ́n máa ń sọ wípé àwọn olè. Ṣé ẹ rí pé gbogbo àwọn tó ń wọ agbádá yẹn olè, bàráwò, olè gan ti kọ́lé sí wọn lára. Àwọn gangan, gangan, gangan tó wá ń jẹ́, tó wá ń pe bàráwò àwọn gangan ni. Ló bá di wípé wọ́n máa máa pín owó yẹn mọ́ra wọn lọ́wọ́, wọ́n máa pín mọ́ra wọn lọ́wọ́. Ẹ tún wo part of the Mecca kìíní, wọ́n tún ti fẹ́ máa ṣí mọ́ra wọn. Kò ní ṣe é ṣe fún yín gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi. Ẹ̀yin tẹ́ ń ba Nàìjíríà jẹ́, kò ní rọgbà fún gbogbo yín. Now, nígbà tí wọ́n sọ wípé kìíní kan kò bá bàṣà sí, kò tí ẹ wá tán síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìwà ìbàjẹ́ tó wà ní Nàìjíríà yìí, Ọlọ́run nìkan ló yé, Ọlọ́run ló máa gbà wá lọ́wọ́ wọn. Bá tún ṣe rí another film o ní airport, tán bẹ̀rẹ̀ sí ní, tóbìnrin, tọkùnrin na obìnrin ní airport. Ẹ sọ pé airport ti bo tí Murtala Muhammed mà ní. Wọ́n bá ki obìnrin yìí mọ́lẹ̀. Ọlọ́run ló ní kán pé méjì. Ó dà pé tẹ̀gbọ́n tàbúrò wọ́n lọ sí airport. Àwọn madam mà ní wọn. Torí à ń rí wọn, à ń wò wọ́n l'airport. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní, tí bọ̀bọ́ yìí wọ́n ní bóyá, bí, kí tí ẹ náà máa ń pè, bí black kẹ́kẹ́ black man àbí kí náà ló ń pè. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní na woman yìí. Ló bá di ìjà gboro. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fúnra wọn ní blow. Obìnrin yẹn náà, ẹnìkan tó mú báyìí bí dark man àbí kí náà ló ń jẹ́. Wọ́n ní bó ṣe mú ọkùnrin yẹn nìyẹn.
Bó ṣe bọ́kùnrin yẹn ṣe, bí girl yẹn ṣe, bí ọmọbìnrin yẹn ṣe, ó ṣe mú bọ̀bọ́ yẹn nìyẹn. Tó mú ẹ̀wù ẹ̀ tó lọ lọ́rùn, tó fẹ́ fún pa. Ọpẹ́lọpẹ́ àwọn tó wà ní airport. Àwọn náà gba woman yẹn, náà gba owó ẹ̀ kúrò lọ́rùn bọ̀bọ́ yẹn tó fẹ́ fi aṣọ yẹn tó fi fẹ́ fẹ́ pọ̀. Ṣé ẹ mọ̀ pé obìnrin, àwọn obìnrin alágídí, àwọn obìnrin, ọkùnrin kò gbọdọ̀ sọ pé òun fẹ́ cheat wa ní Nàìjíríà yìí. Igba obìnrin máa dáwọ́ jọ ní ọkùnrin yẹn. Ọkùnrin yẹn gan tiẹ̀ ti, ó tiẹ̀ ti rógo. Wọ́n ní Very Dark Man àbí kí náà ń pè, tí ẹ ti gbàgbé. Wọ́n ti gbàgbé bó ṣe ń pè é ní orúkọ játijàti. Bọ̀bọ́ yẹn gan ó dàbí pé orúkọ ẹ̀ máa ń reign gan ní Nàìjíríà. Òun náà sọ wípé ó ń jà ní airport àtàwọn kan tó wà ní, wọ́n ní àwọn official. Kí ló dẹ̀ fà? Kí ló dẹ̀ ṣe? Ó ní kí gbogbo each bag táwọn ẹni ẹlẹ́ni gbé tí wọ́n fẹ́ travel, ó dà pé wọ́n ń bọ̀ ni. Wọ́n bá ní kí wọ́n pay 50, okay, nígbà tó ń lọ náà ni. Pé kí wọ́n san 50 50, 5,000 ní each bag wọn. Àwọn yẹn ní for what? Láì ṣe pé àwọn ò san owó ticket, àwọn ti san owó ticket wọn. Àwọn ti san owó ticket wọn pé àwọn fẹ́ travel. Èwo tún ní kí wọ́n tún máa san 5,000. Àwọn yẹn wá bẹ̀rẹ̀ sí ní pé kí ni ìtumọ̀ yẹn? Èwo ni kí wọ́n máa san 5,000 lówó báàgì, each bag tó ń gbé dání. Àwọn yẹn ní, "Ah, kí ló dẹ̀ dé?" Ó ní bó ṣe ń gbà ní. Báwo lẹ ṣe ń gbà ní airport? Passenger ni wá now. A ti san gbogbo due wa. Tí wọ́n bá tiẹ̀ fẹ́ gba bribe kan, a mọ nǹkan tí a máa fẹ́. Ká máa dájà lé pé five bag, kí ẹ 5,000 lórí báàgì. Ṣé àwọn náà ní báàgì ni àbí wọ́n ń ta báàgì, àbí kí ni ìtumọ̀ price tó tún wá ń dá, tó ń dá lé lórí báàgì ẹnì kọ̀ọ̀kan pé ó gbọdọ̀ san 5,000? Nǹkan tó fàjà nìyẹn. Ló bá ní we are your official, we are the this, we are the kíní kan. Ìjọba, wọ́n ní irú ìjọba wo ló gbé yín síbẹ̀ pé kí ẹ máa gba 5,000? Ṣé ẹ rí? Kíní yìí tí ò bá bọ́ṣọ lọ́rùn, bọ̀bọ́ yìí bí Very Dark Man náà ń pè. Tí ò bá bọ́ṣọ lọ́rùn wọn, díẹ̀ ló máa kú. Torí wọ́n tó méjì àbí mẹ́ta tó ń jọ di wọn pọ̀ tó fẹ́ máa gba owó 5,000 lórí báàgì àwọn ẹni ẹlẹ́ni ẹrù tó ń dì. Therefore, àwọn yẹn ní àwọn ò ní owó irú owó bẹ́ẹ̀ yẹn, wọ́n ò sanwó àpà. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní jà ní. Wọ́n na woman yẹn àlùfẹ́ ikú. But woman yẹn náà sọ wípé òun ò ní gba ẹ̀mí bọ̀bọ́ yẹn pé kí ló dé. Ẹ jọ kí àwọn ìjọba wa kọ́ bá rí sí i. Torí àwọn ipá àwọn ìjọba wa náà wọn ò gather. But tí wọ́n bá ṣe ìwà ìbàjẹ́, kì í ṣe gbogbo èèyàn lórí ẹ̀ ò pé bí tàwọn ìjọba wa, torí wọ́n kàn ń hùwà bí tẹranko. At least àwọn tó rí wọ́n pé, tó mọ law, tó tún wà ní, wọ́n wà Nàìjíríà yìí, wọ́n máa take law yìí. Kọ́ tí ẹ take ẹ̀, kọ́ má tí ẹ sọ wípé títorí pé ó jẹ́ kìnì, kọ́ sọ wípé títorí pé ìjọba Tinubu ò dá, ìjọba Tinubu bàjẹ́. Àwọn kọ̀ọ̀kan tó rí wọ́n pé wọ́n wà nínú Nàìjíríà yìí tó jẹ́ pé wọ́n máa ń take law gbogbo, tó ń take law according to the right way. Ṣó yé yín? Kọ́kùnrin kùnrin máa na obìnrin, àbí ìjọba ló rán wọn pé kí wọ́n máa gba 5,000 lórí kìnì? Tí iṣẹ́ bá dẹ̀ bọ́ lọ́wọ́ wọn sìn, wọ́n á ní kìnì, wọ́n dẹ̀ láwọn ọmọ wọn ní gbogbo ẹ̀. Ṣé tí iṣẹ́ bá bọ́ lọ́wọ́ wọn, báwo náà ṣe fẹ́ tọ́mọ? Báwo náà ṣe fẹ́ ṣe? Ṣé ìjọba ló rán wọn? Ìjọba àbá rán wọn, ìjọba àbá máa rán wọn. Wọ́n ní bá ṣe ń yọ sólà ń yọ gbọ́n. Nígbà táwọn tó bá dé, táwọn tó wà right, àbí àwọn tó mọ law, tó take it up, then wọ́n á mọ̀ pé ìwà ìbàjẹ́ ó níbi tí èèyàn ń ṣe sí, kì í ṣe everywhere. But Ọlọ́run, camera ti gbé, Ọlọ́run á mú gbogbo wọn. Ibẹ̀ làwọn tó ń show wọn ní camera tó ń show kíkan kíkan bí yes, àwọn onígbà àwọn tó fẹ́, tó ń tú, tó fẹ́ táṣìírí ìwà ìbàjẹ́ tó wà ní Nàìjíríà, àwọn yẹn náà ń gbé camera ẹ̀ tó shoot wọn, wọ́n yà wọ́n yàmàyàmà. Òun kí ló ta fi rí? Èmi nǹkan ta rí náà la fi tìtorí ẹ̀ ta fi gbọ́, ta fi gbọ́. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin èèyàn wa. Ìwọ̀n bá bá ṣe rí mọ́ nìyẹn o. Ìtẹ́ bá rí ní nǹkan kí nǹkan tẹ bá fẹ́ dá sí ní comment section, ẹ bá wa fi sí, because gbogbo ìwà ìbàjẹ́ tó wà ní Nàìjíríà ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ẹ jẹ́ kí gbogbo wa ká bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àṣà, ká máa kọ́ ọgbọ́n, ká máa kọ́ gbogbo kí ìwà ìbàjẹ́ ká yọ kúrò nínú lórílẹ̀-èdè Nàìjíríà wa yìí. Ṣó yé wa? Ẹ ṣé gan tẹ́ tí tẹ́tí sí wa. Kẹ́ dẹ̀ bá share, kẹ́ bá subscribe, kẹ́ dẹ̀ bá like. Ẹ ṣé tẹ́ tí ń tẹ́tí sí wa. Ẹ ṣé gan. God bless.